Yìí o láti kàn ní BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà ṣe lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Sẹ́ríkì Fúlàní tí Ìgbòho lé kúò ní Ìgàngàn níjò ní ti sọ wípé òun ò gbàdúrà kí Sunday Ìgbòho rí ìtúsílẹ̀ gbà. Lọ́wọ́ kan náà ni Ọbásanjọ́ ti ṣàlàyé pé òun kì yóò tún padà sínú ẹgbẹ́ òṣèlú PDP mọ́. Olórí tó wà fún ọ̀rọ̀ ọgbà ẹ̀wọ̀n nílẹ̀ Nàìjíríà ti bẹnu àtẹ́lu àkọlù àbáàdì sí àwọn ọgbà ẹ̀wọ̀n nílẹ̀ Nàìjíríà. Iná ọmọ rárá tó ṣẹ́yọ bẹ́ẹ̀ ló bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye jẹ́ ní Ìlọrin. Àjọ Ìṣọ̀kan Àgbáyé àti àwọn àjọ míì ni wọ́n ti rọ àwọn ọ̀dọ́ ilẹ̀ Nàìjíríà láti gba àlàáfíà láàyè. Àjọ tó rí sọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ adúláwọ̀ òun ló ti rí Eguavoen gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tó dúró rí. Ẹ má gbàgbé, olójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like ẹ, kẹ́ sì pín kiri fáwọn ẹlòmíín. Lọ́wọ́ kan náà, ẹ bọ́ sí ojú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ ìsàlẹ̀ yẹn lẹ máa tẹ̀ láti fi kàn sí yàrá àpolongo ọjà wa. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Sẹ́ríkì Fúlàní tó wà ní agbègbè Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́, táwọn èèyàn tún ń pè ní Alhaji Saliu Abdulkadir, ó ní ó ti ṣàlàyé ọ̀rọ̀ sóde wípé òun ò fọwọ́ sí kí Sunday Ìgbòho, ẹni tí í ṣe Sunday Adéyẹmọ, kó rí ìtúsílẹ̀ gbà kúò ní ìgbèkùn bí ó wà ní ilẹ̀ Benin Republic. Nínú ọ̀rọ̀ tí Abdulkadir Saliu tó sọ níbẹ̀ ló sọ wípé ìgbàkigbà tó ń bá rántí Sunday Ìgbòho ló máa ń mọ ìṣẹ̀lẹ̀ eléyìí tó wáyé lọ́jọ́ 22 oṣù kínní ọdún 2021, léyìí tí nǹkan ò ti fararọ fóun àti àwọn èèyàn òun. Kódà, ó ṣàlàyé pé láàkó ìṣẹ̀lẹ̀ tó wáyé tí Sunday Ìgbòho ti fáwọn ń gbèdéke láti palẹ̀ ẹrù àwọn mọ́ kúrò lágbègbè ibi àwọn ti bá sí tẹ́lẹ̀, táwọn sì ti fọkàn ara àwọn balẹ̀ pé ààyè rèé tọ́fẹ̀, ló jẹ́ wípé òun padà pàdánù àbúrò nǹkan. Ó wá ṣàlàyé bí ọ̀rọ̀ dé dúró wípé nítorí ìdí èyí àtàwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀, òun ò gbàdúrà ẹ o wípé kí Sunday Igboho kó padà kúò ní àtìmọ́lé ibi wọ́n fi í sí. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ti fọhùn sóde wípé òun kì yóò tó padà sínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Ó sọ eléyìí lónìí lásìkò tó gbàlejò àwọn aṣojú nínú ẹgbẹ́ òṣèlú PDP kan eléyìí tí wọ́n kàn sí nílùú Abẹ́òkúta nílé rẹ̀ tí bẹ ní ìpínlẹ̀ Ògùn. Ọbásanjọ́ tó ti pọ́mọ ọdún 84 báyìí, ó ní àwọn tó jẹ́ aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú PDP kan tí wọ́n ṣàbẹ̀wò sí i, lára wọn ni alága àpapọ̀ fẹ́gbẹ́ òṣèlú PDP Iyorchia Ayu àti àwọn gómìnà mẹ́rin míì, tó fi mọ́ àwọn tó jẹ́ ọmọ ìgbìmọ̀ amúṣẹ́ṣe nínú ẹgbẹ́ òṣèlú náà. Lára àwọn tó wá láti rí olùdíje sípò ààrẹ, igbákejì ààrẹ lọ́dún 2019 nínú ẹgbẹ́ òṣèlú PDP, Peter Obi, àti gómìnà tẹ́lẹ̀ rí, ìyẹn Sule Lamido ti Jigawa, tó fi mọ́ Olúṣẹ́gun Mímíkò ti ìpínlẹ̀ Ondo, Lilian Imoke láti ìpínlẹ̀ Cross River àti Donald Duke láti ìpínlẹ̀ Cross River bákan náà. Lọ́kàn náà ní igbákejì alága àpapọ̀ fẹ́gbẹ́ òṣèlú PDP lẹ́kùn gúúsù, Taofeek Arápájà, òun náà wà níbẹ̀, àtàwọn èèkàn lẹ́ẹ̀kan míì tí ẹjọ́ kọ̀wọ́rìn ṣàbẹ̀wò sí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Níbẹ̀ ni wọ́n ti ń rọ̀ ọ́ láti má ṣe gbàgbé ẹgbẹ́ òṣèlú PDP. Àmọ́ ààrẹ tẹ́lẹ̀ rí ọ̀hún ló fọ̀n sóde wípé òun kì yóò tún padà síbi èébì òun mọ́. Báwọn bá gbàgbé, bí wọ́n bá sì gbàgbé, ó ṣàlàyé pé ń ṣe ni òun ti fa káàdì ọmọ ẹgbẹ́ òun ya gẹ́gẹ́ bí òun ṣe jẹ́ ẹgbẹ́ òṣèlú PDP Nígbà kan rí. Ọ̀gágun tó wà fún ètò ààbò ní ọgbà ìtóniníwàṣe ńlẹ̀ Nàìjíríà táwọn kan ń pè ní ọgbà ẹ̀wọ̀n tẹ́lẹ̀, ìyẹn Aliru Nababa, ó ní ó ti fọhùn sóde wípé àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ tí ń ṣọ́ ọgbà ìtóniníwàṣe ńlẹ̀ Nàìjíríà yóò tún gbàràdá nípa mímọ mú ọ̀nà míì pọ̀n nítorí àkọlù àbádì tí ń wáyé sáwọn ọgbà ìtóniníwàṣe tí wọ́n ti di pé àwọn míì ń fọ́ ọgbà ẹ̀wọ̀n tí wọ́n sì ń tú àwọn ọ̀daràn lẹ̀ tí ń bẹnu ọgbà ẹ̀wọ̀n. Náà bàbá ló wá ṣàlàyé ọ̀rọ̀ nílùú Àbújá nínú ọ̀rọ̀ kan tó fi ṣọwọ́ síta. Níbẹ̀ ló ti ní àwọn tí ń múṣẹ́ ṣe o, nítorí ọdún 2022 yìí gbọ́dọ̀ tún mú ọ̀tún jáde kí ètò ààbò tí ń bẹ ní àwọn ọgbà ẹ̀wọ̀n kó túbọ̀ dúró re sí i fún ọjọ́ iwájú re eléyìí tí yóò lè san orílẹ̀-èdè Nàìjíríà sí rere. Lọ́wọ́ kan náà ló ní gbogbo àwọn àtúndánilẹ́kọ̀ọ́ àtàwọn ìfọkànsìn tó gbọngbọ́n làwọn yóò mú sàlóògùn láti lè fi dáàbò bo àwọn ọgbà ẹ̀wọ̀n wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Iná ọmọ rárá tún padà ṣẹ́yọ, bẹ́ẹ̀ ló ba ọ̀pọ̀ dúkìá jẹ́ tó wọ ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà nílùú Ìlọrin. Ìròyìn fi yé ni pé lówùúrọ̀ kùtùkùtù òní láyán funfun tí í ṣe iná ọmọ rárá tó ṣẹ́yọ ní ibùdó ìtajà kan eléyìí tí ń bẹ ní Folúṣọ́ Kúlẹ́ndé tí ń bẹ ní Ṣàngó ní Ìlọrin, tó sì bà ọ̀pọ̀ àwọn ọjà jẹ́ láwọn ṣọ́ọ̀bù tí ń bẹ ńbẹ̀ léyìí tó wọ ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà. Ìròyìn fi yé ni pé ní ó kù ìṣẹ́jú díẹ̀ tí aago 8 kọjá lówùúrọ̀ òní ní iná ọ̀hún dédé ṣẹyọ tó sì jó ṣọ́ọ̀bù mẹ́rin tó jórun nínú ṣọ́ọ̀bù 24 tí ń bẹ ní ilé ìtajà náà. Àwọn aṣàlàyé sí pé àìlákìyèsí àti àìkọbiara sí nǹkan tí ó wáyé lágbègbè náà látọwọ́ ẹnìkan tó ń sun táyà ọkọ̀ ló fà á tó mú kí iná ọ̀hún ràn tó sì padà di bá míì. Àwọn ẹ̀ṣọ́ panápaná ló padà gbégbèsè kánmọ́nkóbo kí èyí kó lè dóhun àfihẹ́yìn tẹ́gùn fi sọ, tí wọ́n sì jẹ́ kí náà ń kó túbọ̀ bà nǹkan jẹ́ ju bó ti yẹ lọ. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà adarí wọn fún ti Ìlọrin ṣàlàyé fóníròyìn tí ṣe ọmọọba John Falade. Ó wí pé akitiyan àwọn ní gbogbo ìgbà láti máa dáwọn èèyàn lẹ́kọ̀ọ́ nípa kí wọ́n yéé máa kúrò níbi iná tí wọ́n bá ń sun lọ́wọ́ àti kí wọ́n sì lè máa bójútó ọ̀rọ̀ náà ló ṣe pàtàkì láwùjọ táwọn máa ń sọ, àmọ́ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ kò kí ń kà á sí ló ṣokùnfà rògbòdìyẹ iná tó ṣẹ́yọ níbi ilé ìtajà náà. Ó wá ṣàlàyé pé àwọn dúpẹ́ tí kò mú ẹ̀mí àwọn èèyàn lọ. Ìròyìn ilẹ̀ òkèèrè. Àjọ ìṣọ̀kan àgbáyé àti àjọ tí ọ̀rọ̀ gbọ̀kúlẹ̀jọba kan tó ń pè ní Peace Shapers, ó ní wọ́n ti gba àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn láti máa ní àlàáfíà, láti sì tún máa wá àlàáfíà láwọn agbègbè wọn gbogbo, nítorí èyí gan ló lè mú ìdàgbàsókè àti àtúnṣe tó lọ́rìn bá orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ bó ṣe wù kí wọ́n máa fẹ́ ohun ọ̀tun tó. Ẹni tí í ṣe ọ̀gá àgbà darí fún ìsọfúnni nínú àjọ ìṣọ̀kan àgbáyé, Ọ̀mọ̀wé Ṣèyí Sórẹ́mẹ́kún, òun ló ṣàlàyé ọ̀rọ̀ nílùú Èkó nígbà tí ń gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn nínú ètò ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ 2 eléyìí tó wáyé tí wọ́n pe àkórí rẹ̀ ní ọ̀nà wíwá àlàáfíà. Níbẹ̀ ni wọ́n ti rọ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà láti máa wá àlàáfíà nínú gbogbo ọ̀nà wọn, yálà kódà kán máa jà fún ẹ̀tọ́ tàbí ọ̀nà míì tán bá fi ń pè fún ohun tí wọ́n bá ń fẹ́. Lákòótán, àjọ tó ń rí sí ọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ adúláwọ̀ tá a mọ̀ sí CAF ló ti fi orúkọ adelé akọ́nimọ̀ọ́gbá, ìyẹn tí ń ṣe fìdíhẹ́ lọ́wọ́ fúnkọ́ ti Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, Augustine Eguavoen, gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá eléyìí tí múṣemúṣe rẹ̀ dá múṣemúṣe nù díje eléyìí tí ń lọ lọ́wọ́ ní ilẹ̀ adúláwọ̀. Níbẹ̀ ni wọ́n sọ pé nínú ìdíje ti AFCON 2021 eléyìí tó ń lọ lọ́wọ́ ni wọ́n ti ṣàfihàn rẹ̀ wípé ń ṣe ni Eguavoen ní mùṣemúṣe dá múṣemúṣe pẹ̀lú ọwọ́ tí ó fi ń kó àwọn ọmọ ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles sòdí tí wọ́n sì ń jáwé olúborí.
Tó ń ti bí wọ́n ṣe ń fìdí àwọn akẹgbẹ́ wọn janlẹ̀ ìwàjà, tó fi mọ́ ìgbà tí wọ́n ń kojú pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ̀lù Egypt, Sudan àti bí wọ́n ti ń ṣe síwájú sí i tí wọ́n tún fi ẹ̀yìn Guinea-Bissau janlẹ̀, léyìí tí ó ń ṣàfihàn ìdámúṣemúṣe Eguavoen. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Mọ TV, ẹ subscribe, kẹ́ like, ẹ kẹ́ pín kiri fáwọn ẹlòmíín. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede mọ̀ _22. Facebook wa, ẹ tẹ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa náà, ẹ má gbàgbé lẹ́ẹ̀kan sí i, gbàgede mọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí, ẹ lè máa tẹ̀ láti fi kàn sí yàrá àpolongo ọjà wa o. Èyí ló pin ìròyìn wa, ṣùgbọ́n ẹgbẹ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín pé Ṣẹ́ríkì Fúlàní tí wọ́n lé kúò lágbègbè Ìgàngàn níjò ní ló ti fọhùn sóde pé òun ò fẹ́ kí wọ́n tú Sunday Ìgbòho sílẹ̀. Mo mú wá fún yín pé Ọbásanjọ́ ti sọ pé òun kì yóò tún padà sínú ẹgbẹ́ òṣèlú PDP mọ́ láyé fáàbàdà. Ẹ tó rí gbọ́ pé ọ̀gá àgbà tó jẹ́ ọ̀gágun tó wà fún ètò àbójútó ọgbà ẹ̀wọ̀n nílẹ̀ Nàìjíríà ti bẹnu àtẹ́lu àkọlù tí ń wáyé nílẹ̀ Nàìjíríà sáwọn ibùdó ọgbà ẹ̀wọ̀n. Mo tún mú wá fún yín pé iná ọmọ rárá ṣẹ́yọ ní gbọ̀ngàn tajà kan tó sì bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye mílíọ̀nù jẹ́ nílọrin. Ẹ̀rí gbọ́ wípé àjọ ìṣọ̀kan àgbáyé àti àjọ tí wọ́n jọ ń kọ̀wọ́rìn ṣiṣẹ́ pọ̀ ni wọ́n ń rọ àwọn ọ̀dọ́ ilẹ̀ Nàìjíríà láti máa wá àlàáfíà lóòrèkóòrè. Mo mú wá fún yín pé àjọ CAF fi orúkọ fìdí akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles síta gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tí mùṣemúṣe rẹ̀ dá múṣemúṣe jùlọ nínú ìdíje ilẹ̀ adúláwọ̀ tí ń lọ lọ́wọ́. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà.